Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí ogbìn olùfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáyé pátá. Ikú tẹ̀ fún ìwò ní fọ́, èyí tẹ̀ fún gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Wọ́n ní téèyàn bá rágbàlagbà míì, téèyàn bá ní kéèyàn gba ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀, sẹ́wọ̀n bóyá wèrè ló ṣe dàgbà. Kì í ṣe gbogbo ẹni tẹ́rí tó bá kaṣọ kọ́rùn tó múra dáadáa ló sì jíyàn gidi lọ́pọlọ ẹ̀ ṣe ń ṣiṣẹ́. Náà fífídíò àfáà kan mo fẹ́ gbé wá, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ wípé fún dákọ̀ kan márùn-ún tó jẹ́ dáadáa tí Muhammed mú wá tó fi káyé lẹ́kọ̀ọ́, tàbí innovation kan ló mú wá pé nǹkan báyìí la lè produce tí Muhammed ṣe, àti nǹkan dáadáa márùn-ún tó kàn tiẹ̀ ṣe. Táìpẹ́ nǹkan dáadáa márùn-ún wà kò sẹ́ni tó ti táìpẹ́ nílùú, táìpẹ́ nǹkan dáadáa márùn-ún ìlú tí ó wá mú wá sí, táìpẹ́ wọn ò tí mọ̀ ṣe, wọn ò tí mọ̀ kíní yẹn ní dídá, wọn ò tí mọ̀ láì dáa. Ok, sìn sẹ́mi kéèyàn wá bí sìn kó wá sọ pé kí n máa jẹun, ẹjọ́ tí n bá yẹ jẹun tẹ́lẹ̀ ṣé yóò bá mi láyé? So wá bá mi sìn wá expatiate pé ẹni tó bá ń jẹun ó mọ tóbi. Irọ́, mo ti ń jẹun tẹ́lẹ̀. Irú wọn á ní kí wọ́n sọ nǹkan táyé pé Mohammed mú ọ táyé pé kíní yẹn ẹni yẹn kò tiẹ̀ tí wàá kọ̀ fún yẹn rí, ẹni yẹn kò tí wàá sọ rí pé ìpè tàbí táyé pé ní ìran yẹn o, wọn ò tí mọ̀ pẹ́ rí, táyé pé Mohammed wàá lówó kọ́ ṣe é. Táyé pé kíní yẹn gan ní ìran Lárúbáwá tí wọ́n dá tán bí sí gan o, wọn ò tí mọ̀ pẹ́ rí, táyé pé Mohammed wàá kọ́kọ́ mú wá fún wọn, táyé pé ojúmọ́ dúdú sí tẹ́lẹ̀, wọ́n ní kí wọ́n sọ. Ẹ wá gbọ́n tí ọkùnrin tó múra dáadáa yìí tó gẹ fìlà yìí, ẹ wá gbọ́n tó wí, ẹ jẹ́ àjọmọ́ gbọ́.
Wọ́n wá ń bi àfáà kó dárúkọ nǹkan márùn-ún tá ànábì ṣe, ó ò lè dárúkọ 100 lẹ́ẹ̀kan náà fún wọn. Wọ́n gbọ́ wọn gbọ́ wá sí ẹ̀ dárúkọ rẹ̀ náà. Tó ẹ̀yin ọmọ aláìnílàákàyè yìí, ẹ wá gbọ́ ìbéèrè tí ọmọ yìí béèrè. Ó ní ká sọ nǹkan márùn-ún tá ànábì sallallahu alaihi wasallam tá ànábì ṣe tó jẹ́ sí pé kíní yẹn mùsùlùmí nìkan kọ́ ló ń jẹ àǹfààní ẹ̀, gbogbo àwọn èèyàn pátápátá ni wọ́n ń jẹ àǹfààní ẹ̀. Àwọn wà dárúkọ tí ó bá yín pé tó ń gbé TikTok ò ní gba fídíò tó gùn ni, mi ò bá dárúkọ 1000 fún ẹ̀sìn. Ó ní ká kàǹkan márùn-ún nínú nǹkan márùn-ún tó yẹ pé ànábì sallallahu alaihi wasallam ànábì ló dá kalẹ̀. Èèyàn àkọ́kọ́ tí ó dá kalẹ̀ ànábì ni, nínú ẹ̀ òun náà ni lesbianism àti gay.
Ṣe ń gbọ́? Kò tún ilé níbo lẹ́jọ́ àwọn Fúlàní náà kò tún gbọ́ Yorùbá, ó ní kò tún gbọ́ Yorùbá, ó nínú nǹkan àkọ́kọ́ táyé pé ànábì ló dá kalẹ̀. Ó fẹ́ sọ pé nínú nǹkan àkọ́kọ́ táyé pé ànábì ló kọ́, ó wá ní ànábì ló dá kalẹ̀ lesbianism àti gay. Ìwà ní dán lóhùn, ìwà mú ẹ̀rí kan wá látọ̀dọ̀ bàbá wa Mudiru Markaz. Bàbá wa Mudiru Markaz, àwọn ní ó dán lóhùn eléyìí, àwọn ní ó dán lóhùn. Tí wọ́n yẹ pé ànábì ó wá tako lesbianism àti gay, bóyá pé mú wá lòlò, ó gbọ́ Yorùbá, Fúlàní ni ọ́, wọ́n sàmì wá sẹ́ńkọ́ yín náà ni ẹgbẹ̀kọ̀ tó bá yá. Mudiru Markaz, ẹ dákun.
Àmọ́ òun àṣẹ ni ò bá òun wí. Bàǹkà Buhari wa bá mi àgbà wa náà àdìsí pé ànábì máa ń wọlé tọ̀ àwọn ìyàwó ẹ̀ bá wọn lò pẹ̀lú nǹkan oṣù.
Allah.
Aisha wí pé ànábì ó sọ pé ọyá lọ fọ ojú ara, òun sì ń ṣe nǹkan oṣù, ànábì ó wá bá òun lò. A'udhu billah.
Ṣẹ́gbọ́n tí Mudiru Markaz wí, wọ́n sọ wípé ànábì nígbà tí ànábì wà láyé, Aisha sọ, àwọn ìyàwó ẹ̀ dẹ̀ sọ wípé tí àwọn bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ànábì ò ní káwọn lọ bu omi fọ ojú ara wọn, ànábì ó sì bá wọn sùn mọ́ nǹkan oṣù. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó ń bóbìnrin sùn mọ́ nǹkan oṣù tó lè dé wá kó wá tako gay àti lesbianism? Ó wá ń sọ fún wa ní ìsìn wípé gay àti lesbianism ni wọ́n ṣe ní Saudi tẹ́lẹ̀ kánàbí ò tó dé. A jẹ́ pọ́kùnrin méjì ló bára wọn sùn náà bíbí ànábì nù àbóbìnrin méjì. Ṣebí nínú Kùránì yín, ẹ mọ́ reference Bible, ẹ mọ́ sọ wípé wọ́n ti rán Musa wá, wọ́n rán Isa wá, wọ́n rán Jesus wá, wọ́n rán Abraham wá. Nínú ok, ẹ wá lọ nínú Kùránì yín gan, àìtẹ́ kí wọ́n á rán yín létí tẹ kọ́pì nínú Bible. Ṣebí nígbà tí ẹ sọ pé abá Ádámù bímọ méjì, ó wá ń bíbejì, ó ń bíbejì. Sáàsì gbà yẹn kọ́ lọkùnrin àtobìnrin, according to your ìwé ni o, Àtìgbà yẹn ni ìbejì tí wọ́n bí làwọn ọmọ yẹn ti ń bára wọn sùn, bára wọn sùn, bára wọn sùn, bára wọn sùn, tẹ́tẹ́ ló fi pọ̀ láyé, àbí? Wáyé ìwé pé ńgbà tí Ádámù tó bí tán bímọ méjì obìnrin, tán bí ọkùnrin méjì, wáyé táwọn ọmọ Ádámù mọ obìnrin méjì mọ bára wọn sùn, táwọn ọkùnrin ọmọ Ádámù méjì mọ bára wọn sùn? Ṣé ẹ rí ibi tí mo ti mú wá báyìí? Wáyé tá pé Ádámù bímọ ọkùnrin méjì, obìnrin méjì, wáyé tí àwọn ọkùnrin Ádámù méjì mọ bára wọn sùn, obìnrin Ádámù méjì mọ bára wọn sùn? Ok, nípa tí ọkùnrin wá bóbìnrin sùn, bóbìnrin sùn, bóbìnrin sùn, táyé wá pọ̀ tán, táyé pé wọ́n ọkùnrin bóbìnrin sùn bí ànàbí náà, ànàbí ìwé, ànàbí tó wá sẹ́ ibi tó wá sẹ́ dàgbà, tó wá sẹ́ gba ìwé ní 40 years, ló wá sẹ́ sọ fún wọn pé yes, ní ìsìn báyìí, ẹ̀yin obìnrin ẹ má bára yín sùn mọ́, ẹ̀yin ọkùnrin ẹ má bára yín sùn mọ́. Nínú Lárúbáwá tí wọ́n náà ànàbí gangan sí nìyẹn o. Ẹ wá dúró prophet tẹ́ sọ pé ó ti wá. Ṣé prison Jesus, Ànàbí Ìsá tó Ànàbí Ìsá ikú sọ̀rọ̀ nínú Kùránì náà, ǹjẹ́ ẹ mọye verse tó wà ní Bible tó tako lesbianism àti gay? Èmi ní kí mo tọ́ bọ̀wé mọ́ kábàsì yẹn ni. Òwe verse tó wà ní Bible gan tó tako lesbianism àti gay. Àwọn ìwé kan náà wà bí ẹ Taureta, Injila, Sàbúrà. Ẹ mọye àwọn tí wọ́n kọ síbẹ̀ tó tako lesbianism àti gay. Gbòye pàwọn yẹn náà àwìtúwí asán lásán ni, torí pé láti ìpẹ̀lẹ̀ tẹ́lẹ̀ pé Ádámù àti Éfà ló bí gbogbo yín, ara wọn kọ́ lèmi ti wá. Ṣé ọmọ Ádámù àti Éfà ọkùnrin kéré tí wọn mọ́ tó kó bọ́ra wọn dì, kọ́ ọmọ Ádámù obìnrin méjì, Ádámù méjì ọmọ ti fùrọ̀ bọ́ra wọn fùrọ̀? Táìpà nàbí wa níwájú wa sọ fún wa pé kò dáa. Táìpé bẹ́ẹ̀ wá ni sànàbí wa délẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀kọ́ tó ti wà ní Ifá táwọn babaláwo ti kìkìkìkìkì, ó wà nú Ifá kan tó sọ pé tí tọkùnrin bá bọ́kùnrin sùn bí kò bí nǹkan, bí bọ́bìnrin bá bọ́bìnrin sùn bí ẹ̀rọ̀fọ̀, bí yanrìn. Táì pé Ifá ti takò. Kó tó di wípé àwa náà di pé à ń lo fọ́ní kọ́ àwọn British dé, bá a lo fọ́ní kinní kan. Ǹjẹ́ ẹ gbọ́ nílẹ̀ Yorùbá kóbìnrin bóbìnrin sùn, kọkùnrin bọ́bìnrin sùn? Western kinní ta emerge la tó gbọ́, ẹ̀yin náà lẹ́kọ́ wá. Kó o di pé mi dàgbà, mi ò gbọ́ ríṣẹ́ ipò obìnrin bóbìnrin sùn, ọkùnrin bóbìnrin sùn, kò sílẹ̀ Yorùbá. Ìyẹn ò sílẹ̀ Yorùbá. Gbà tá a dàgbà yìí láṣẹ ń gbọ́. Ṣé n tí ò sì ń bí, tí ò tiẹ̀ ṣẹlẹ̀ rí ń bí, ló wà sọ pé nìkan wá wá. Ó tí mò ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìwé Quran, àwọn Quran táwa ti fi ń ka gangan nìyẹn. Ok, ó wà ní Quran pé ànábì tako gay, ó tako lesbianism. So definitely ìwé yẹn, tọmọ Yorùbá bá kà, ọmọ Yorùbá tí ó sì ń bí, tọmọ Yorùbá bá kà, ó ti ṣí ọmọ Yorùbá yẹn lórí. Ó tọmọ Yorùbá bá gbọ́ pé kíní kan wà tó ń jẹ́ gay, ipá ọkùnrin bóbìnrin sùn, kíní kan wà tó ń jẹ́ lesbian, ipò obìnrin bóbìnrin sùn, tọmọ Yorùbá ti kà nínú ìwé, ọmọ Yorùbá tó kà nínú ìwé yẹn yóò wá sí lórí pé à, àbí káà náà dánwò ni, àbí a máa ń dún ni. Dájúdájú ìwé yẹn gangan ló kọ́ wa láì dá yẹn, tó ráì dá tí ń tà ìṣe tẹ́lẹ̀ tá a wá kà nínú ìwé, ìwé yẹn gangan ló kọ́ wa láì dá yẹn. Àwọn ètò wà, àwọn ẹ̀kọ́ wà tí ó ti wà lẹ̀ Yorùbá. Àwọn àbá sì mọ sọ pé àwọn gbọ́njú mọ́ tí àwọn ọmọ lọ́nà oko tí wọ́n kó iye òkúta, wọ́n sálẹ̀, wọ́n fi òkúta yẹn pàrókò iye tí wọ́n ta ọjà ọ̀gẹ̀dẹ̀, wọ́n kò lẹ́sàn-án oko, wọ́n fi bóyá òkúta mẹ́ta ló wà bẹ́ẹ̀, ìyẹn pé 3 kọ́bọ̀ ni wọ́n fi pàrókò ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, wọ́n gbé iṣu sílẹ̀, òkúta méjì 2 kọ́bọ̀ ni. Irú èèyàn tí yẹn Yorùbá jẹ́nu nígbà tí Western kìíní dé, tó di pé àwọn tó ń ṣòwò ẹrú tó ń dé, tó wá ń kó wa, tó ń kó wa pamọ́ra, lórí pé wà dandan bẹ̀rẹ̀ ìwà ìdá. Àwọn pípù yìí náà ló wá láwà lójú sí ìwà ìdá. So níta pé ẹ̀yin lẹ mú wá lesbianism àti gay, kò sílẹ̀ Yorùbá rí, ẹ̀yin lẹ mú wá. So òun wá ní àmọ́ kọ́ àwa, òun wá ní àmọ́ kọ́ àwa pé ká mọ̀ ṣe, àbí ń tẹ́ kọ́ wa yẹn, ó corrupt mind wa láti mọ̀ ṣe, torí kíní yà kí ṣe tẹ́lẹ̀.
Kọ́mọ Yorùbá tó wá sọ fún mi pé, kọ́mọ Yorùbá wá sọ fún mi wípé òun gbọ́ lesbianism àti gay nílẹ̀ Yorùbá. Nínú Fádúrẹ̀wà ní Ifá ti mọ̀ pé tó bá yá, àwọn ìran kan wọ́n lè fẹ́ mọ múrú àmọ̀ràn bá ń wá nífà ti ló ti kí àwọn èèyàn lọ́ọ̀lẹ̀ ló fi fà sọ pé bọ́kùnrin bá sún mọ́ra wọn, yóò mọ̀ dàbí ìpà, yóò mọ̀ dàbí kíní kan, bóbi bá sún mọ́ra wọn bí ẹrọ̀fọ̀. Ifá ti kìlọ̀ ẹ̀ lẹ̀. Kò síbi tí ọkùnrin tí bọ́kùnrin sùn lẹ̀ Yorùbá mi ti ẹ̀ gbọ́ rí. Mo dàgbà kékeré tó mọ gbọ́. Ẹ̀yin lẹ mú wá tí ẹ̀ tí ò ṣẹlẹ̀ rí wá lọ sẹ́pẹ́ nìkan ẹ̀ mọ kọ̀rẹ́ẹ̀tì àwa bẹ́ẹ̀. Ẹ̀yin lẹni kíní kan Sódómù, lẹni Gòmórà. Èsì ní sọ̀sẹ̀ Sódómù àti Gòmórà ti jáde, ọ̀dọ̀ yín náà ló ti jáde. Ẹ jẹ́ n gbọ́ pọ́ìntì tó tún fẹ́ sọ.
Kí obìnrin àtobìnrin kọ́ máa bára wọn lò pọ̀, ànábì ló kọ́.
Ẹ jẹ́ n gbọ́ pọ́ìntì tó tún fẹ́ sọ.
Kọkùnrin àtọkùnrin kọ́ máa bára wọn lò pọ̀, ànábì ló kọ́. Àkọ́kọ́ ni mo sọ fún ẹ yẹn, kò dá kí ọkùnrin máa wo ìhòòhò ọkùnrin kejì rẹ̀. So báwo lè fẹ́ ṣe gay tí ò ní wo ìhòòhò ọkùnrin kejì rẹ̀? Ẹ̀ẹ̀kejì ń bẹ, two some. Ṣé ìwọ ní tó lọ, ìwọ tó béèrè béèrè yìí lẹ́nìí sìn yìí, nǹkan yìí, nǹkan tí ayé ti kọ̀ ní wípé ayé kọ̀ wípé kí ọkùnrin àtọkùnrin, ìwọ lọ máa bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀ sùn bí ayé ò ní gbé ẹ ṣe pé tálẹ́ni tó kọ́kọ́ mú wá, ànábì ni. Ọmọ rẹ tó bí obìnrin ni, ṣé ó lè máa bá obìnrin mi sùn?
Ọbọ̀ yìí ò lọ́pọlọ, kì í ṣe tí yẹn ń dá lóhùn gan. Mo ti ṣìyàn dá lóhùn. Ṣé ẹ gbọ́? Ó ní two sum, ẹlẹ́ẹ̀kejì ń bẹ two sum, ànábì ló kọ two sum, three sum nǹkan. Ó dápọ̀ ẹ̀ tán. Ó yẹ tó yẹ kọ two sum náà, ó yẹ kó kọ three sum, kó kọ four sum, kó kọ sum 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 kọ ìròpọ̀ ní, kó kọ sum bọ̀ two sum. Ṣùgbọ́n Ànábì lè ṣe two sum sa, ṣùgbọ́n ó lè kọ̀ fáwọn yòókù. Sọ̀rọ̀ lẹ́ ń sọ yìí, sọ̀rọ̀ lélẹ́yìí àti two sum àti four sum àti kíní. Ẹ jọ, development wo ni pé Ànábì dé nísìn wà ní mẹ́yẹ two sum mọ́, ipò mọ́ bòbí méjì sùn mọ́? Development wo ló ń báyé tó wá ṣe two sum nísìn? Ó yá, ó ṣe two sum, ó fáwọn méjì lóyún. Development wo ló mú báyé pé ẹ ọyá àti two sum àti níbi ìdámọ̀ ṣe two sum mọ́? Kí ni wí? Ó ní wọ́n ṣe two sum, ṣùgbọ́n ó ní kó fẹ́yàwó mẹ́rin. Ànábì ní wọ́n ṣe two sum, ṣùgbọ́n ó ní kó fẹ́yàwó mẹ́rin. How many sum lẹ́yìn? Ó takò two, ok, ó takò two sum, ó support four sum, tàbí? Ṣùgbọ́n fúnra rẹ̀ ó ṣẹlẹ̀ mú sum. Ok, ibi tó yìnbó yẹn ti dìde nìyẹn tí wọ́n ní nígbà tá à ń kọ́ amásì, wọ́n ní the sum of. So òun support 11 sum, ó tún ní two concubine, ó tún mọ̀mí láwọn yẹn ṣe ṣoṣo sum, ó tún wá láwọn ìyàwó ọmọ ogun tó ti kú sójú ogun, àwọn yẹn pọ̀ lọ rẹpẹtẹ. Ó dá many sum fún mọ̀mọ́ gan nìkan. Àti pé àwa ṣe two sum, àṣe two sum, ẹ̀ṣẹ̀ three sum, kí ló develop nínú ayé ẹ̀yin ìran Yorùbá tẹ́wá gbẹ́sìn Muhammadu lórí? Kí ló develop nínú ayé yín? Ó wá ṣe, ó ṣe, ó ṣe two sum, ó ṣe two sum, ìtẹ̀síwájú wo ló mú bá ilẹ̀ Yorùbá? Saudi Arabia gan, ìtẹ̀síwájú wo ló mú bá? Ẹ̀ṣẹ̀ two sum, ẹ̀ṣẹ̀ two sum. Kí ló ó ṣe two sum, ó ṣe two sum, ìtẹ̀síwájú wo ló mú báyé? Àbí káàtà yẹ pé gbogbo àyàn gan wá ṣe two sum, wọn wá bímọ lọ rẹ, àbúrò wo ló mú báyé? Torí Islam gan, àwọn tó jẹ́ western kínní, àwọn ilé mọ́sán fún wa pé tẹ́yìn bá bímọ púpọ̀, population púpọ̀, àwọn yẹn ló lè lọ́pọlọ, ló lọ́pọlọ yẹn. Saudi fẹ́ kéèyàn máa bímọ tó pọ̀ lọ ní tiwọn. Islam fẹ́ kéèyàn máa bímọ púpọ̀ lọ, kó kí mùsùlùmí bá pọ̀, kẹ́lẹ́ bá jogún ayé. Tẹ́ni tó fẹ́yàwó 11 tako two sum. Àwọn àfáà yín tó fẹ́ mẹ́rin mẹ́rin mẹ́rin, àwọn mẹ́rin sọ wọ́n ṣe. Ah, ẹ̀yin kí ni ìta àti fẹ́ sọ̀rọ̀? Ẹ dírẹ́sì bí yẹn gidi wá, ẹ àmọ́ sọ̀rọ̀ gọ́tà lẹ́nu, ọ̀rọ̀ tí ń rùn. Ṣé kọ́ńpìlì rú wà lẹ́nu ẹ̀rọ ní ọkùnrin yìí? Ṣé wọ́n wá kọ́ńpìlì rú sí ọ lẹ́nu ni? Ẹ wàṣọ gẹ́gẹ́ bí yẹn gidi, ẹ wà fẹ́ sọ̀rọ̀, ẹ wà sọ̀rọ̀ ọmọ primary school, Ọ̀rọ̀ tẹ́kọ̀ tọ́mọ kékeré bá sọ, kí yóò wá ìfọ̀tí bàbá bàbá ìfọ̀tí fún ni. Ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ lára ànábì nu, ẹ̀kọ́ kó mọ́sẹ̀ lesbian àti twosome nítorí kọ́nu, ẹ̀kọ́ bó ṣe lè gbélé ayé tó pawó sápò kò rí ọkọ́, ẹ̀kọ́ ń tẹ́lẹ̀ produce, ń tẹ́lẹ̀ produce tí ó gba yóò jàǹfààní ẹ̀ tí wọ́n mọ rí lò. Muhammadu rí ọkọ́, ṣùgbọ́n lè kókó lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ two sum lẹ́yìn tó nǹkan sí five sum lọ́wọ́ nù yàrá. Gbogbo ẹ̀yin olórí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ọpọlọwọ̀ ní lọ́wọ́, ọpọlọwọ̀ ní lọ́ba bí ọpọlọ àwọn eléyìí o. Sẹ́kọ̀ọ́ tẹ̀ ń kọ́ àwọn new generation tó ń bọ̀ lọ́la eléyìí táwọn náà fi lè máa produce. Àánú àwọn bí ọmọ ìṣe mi gbẹ̀yìn tẹ́ ń wà káàkiri àgbàlẹ̀ ìjẹ́ ń wò ní fọ́ ìtẹ̀ ń gbọ́ òní dáṣẹ lọ́wọ́ Olódùmarè láṣẹ lọ́wọ́ fa mú kí gbogbo alẹ́ sàlàbọ̀rú ẹ̀làbọ̀yè làbọ̀ iṣẹ́